Ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Mo kí gbogbo ẹ̀yin olùwo ètò Ikú Oríire òní. Nígbà tí a bá ń ké hallelujah, nǹkan ìdùnnú ni, nǹkan ayọ̀ ni. Nígbà tí ìṣẹ́gun bá ń bọ̀ tàbí tí a bá ṣẹ́gun la máa ń fi hallelujah ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ṣẹ́gun, ẹ ké hallelujah.
Hallelujah.
Gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, tí ẹ ti ń gbọ́ ètò yìí, mo kí yín o pé Ọlọ́run ìṣẹ́gun yóò fi ṣẹ́gun fún yín lórúkọ Jésù.
Àmín.
Àwọn èèyàn ń wá ṣẹ́gun, wọn ò rí ṣẹ́gun. Àwọn èèyàn ń lépa ṣẹ́gun, wọn ò rí ṣẹ́gun. Gbogbo ogun tó ń jà yìí, à lónìí ìṣẹ́gun ó bọ̀ síbẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo fẹ́ kó o mọ̀ pé aṣẹ́gun ni ọ́ o. Gbogbo bí ọ̀tá bá ti ń gbógun tì ọ́, sọ pé aṣẹ́gun ni mí ní àbáyìí, ní àbáyìí, ní àbáyìí. Torí àwọn aṣẹ́gun, àwọn náà máa ń borí. Jésù ṣẹ́gun ikú o. Ìwọ náà ṣẹ́gun gbogbo wàhálà tó dojúkọ, ìdààmú tó dojúkọ, ìyọnu tó dojúkọ, ó ṣẹ́gun lórúkọ Jésù.
Àmín.
Gbogbo bí ọ̀tá farapamọ́ sí lórí ayé rẹ, Ọlọ́run ó táṣìírí rẹ̀.
Àmín.
Aṣẹ́gun, kí ni agbára àwọn aṣẹ́gun? Àdúrà ni o. Àdúrà ni agbára àwọn aṣẹ́gun. Àdúrà. Mo fẹ́ kẹ́ ẹ rí àdúrà, ẹ mú lọ́kùnkúndùn. Ẹ dẹ̀ mọ́ gbàdúrà bí ẹni tó níyè nú, bí ẹni tí ẹ ó mọ ohun tó ń ṣe. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń gbàdúrà tó dàbí ẹni pàdé àwọn ọgbà. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ń gbàdúrà tó dàbí ẹni pé Ọlọ́run ò gbọ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ń gbàdúrà tó dàbí ẹni pé Ọlọ́run ò fi èsì wọn. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́yìn ni pé àdúrà ó jẹ́ ọ̀pá láti fi kan agbára èṣù láti fi wó lulẹ̀. Ọ̀pá kan lọ́wọ́ rẹ làdúrà, àṣẹ kan lọ́wọ́ rẹ làdúrà, ìṣeré kan lọ́wọ́ rẹ làdúrà. Ṣùgbọ́n ó fẹ́ já ṣẹ́gun. Ẹni tá a bá ti ṣẹ́gun, ó lè já ṣẹ́gun padà o. Wọ́n tó bá ti ṣẹ́gun ẹ nípa ọmọ, wọn ò jẹ́ ọlọ́mọ bí, wọn ò jẹ́ ọlọ́kọ, wọn ò jẹ́ oníṣẹ́, wọn ò jẹ́ ọlàlúyọ, ọkàn rìn kiri ni. Ẹ wọ́n ti ṣẹ́gun ẹni, ó sì lè já ṣẹ́gun padà. Àwọn aṣẹ́gun tó ń pa àwọn lè ṣẹ́gun, àwọn mò ń bá sọ lónìí. Sọ pé mo fẹ́ ṣẹ́gun.
Mo fẹ́ ṣẹ́gun.
Mo fẹ́ kọ́ ọmọ mi ó ṣẹ́gun, ìyàwó mi ó ṣẹ́gun. Gbogbo ẹ̀yin olùwò tó yìí, ẹ ṣẹ́gun lórúkọ Jésù. Gbogbo bí ogun farapamọ́ sí, Ọlọ́run ó lè jáde. Ogun ọ̀dára lóòótọ́ lára, ó máa ń mú èèyàn misbehave. Ogun lára èèyàn kò dára. Ó máa ń jẹ́ kéèyàn ṣìwà wò. Ó máa ń jẹ́ kéèyàn ṣe tí ò tọ́. Ó máa ń jẹ́ kéèyàn ṣe tí ò fẹ́ ṣe. Nígbà tá a bá ń sọ nípa ogun, ogun jẹ́ nǹkan búburú tí máa ń jà rìnrìn inú ayé ènìyàn. Ó bá dẹ̀ ti ń jà rìnrìn inú ayé èèyàn, ó fẹ́ da ayé èèyàn bolẹ̀ ni. Ó bá dẹ̀ ti dojú èèyàn bolẹ̀, à èèyàn ti bá yẹn o. Mo gbàdúrà pé ó jà ṣẹ́gun o. Gbogbo bí ọ̀tá ti dúró, Ọlọ́run ó bàṣẹ wọn jẹ́. Àwọn aṣẹ́gun làwọn tó ń ṣàṣeyọrí, àwọn tó ń gbàdúrà àṣeyọrí, àwọn tó ń gbàdúrà àgbàyanu, àwọn tó ń gbàdúrà pé wọ́n pàpà rí ẹ̀rí láṣẹ́gun. Nígbà tá a bá ń sọ pé aṣẹ́gun lèèyàn, aṣẹ́gun lẹni tó bọ́ lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn, ó bọ́ lọ́wọ́ àlákàlà, ó bọ́ lọ́wọ́ ìran àjòjì, ó bọ́ lọ́wọ́ ìfẹ́ òkùnkùn, ó bọ́ lọ́wọ́ ìfẹ́ àwọn ẹ̀ka èèyàn. Aṣẹ́gun lẹni tó bọ́ lọ́wọ́ ikú, ó bọ́ lọ́wọ́ àrùn. Aṣẹ́gun ni o. Aṣẹ́gun lẹni tó bọ́ lọ́wọ́ kí wọ́n máa dìtà ń báyé rẹ̀ ó ṣe rí nínú ìgbìmọ̀ òkùnkùn. Aṣẹ́gun ni. Ìwọ láṣẹ́gun náà. Adébọ̀dẹ̀ sí jáṣẹ́gun yìí, ó ṣẹ́gun títí dópin ayé ẹ̀ lórúkọ Jésù. Ìṣẹ́gun dára. Ẹ gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ ṣẹ́gun bọ̀ tí wọ́n ń nàyàn láti wọnú ìṣẹ́gun ẹ̀ fẹ́ ṣe. Ó lè ná ládùúrà, ó lè ná láàwẹ̀, ẹ̀mí ẹ̀ ló bá tọ́ ẹ síbẹ̀. Ó lè ná nítorí àánú, ó lè ná ní ìrètí. Àwọn aṣẹ́gun náà máa ń ní gbogbo nǹkan yẹn o. Bàtà bá ń pè yàn láṣẹ́gun, ó ti ná ní nǹkan kó tó ṣẹ́gun, ó ti bá débì kan. Àwọn èèyàn máa ń fẹ́ dédé wọnú ayọ̀, wọnú ògo, wọnú ìbùkún, wọnú ìṣeré. Irọ́ o. O gbọ́dọ̀ kọ́ ṣẹ́gun àwọn tó wà ní ọ̀rọ̀ rẹ. Àwọn àwo, àwọn ogun ìdílé bàbá, àwọn ayọnilẹ́nu àdúgbò, àwọn abínú ẹ láì nídìí, àwọn agbógun tògo ẹni. O gbọ́dọ̀ ṣẹ́gun wọn. Bàtà bá ṣẹ́gun wọn, ire mọ́ ń wá, láyọ̀ mọ́ ń wá. Orí ogun tó fi ń jà wá, wọ́n fi dínà wá ni, wọ́n fi dínà sí ọ, wọ́n fi dínà gbéga ni. Ọjọ́ tó o bá bọ́ lọ́wọ́ ogun, tó o da ṣẹ́gun, ọjọ́ ìgbogbo ayé bẹ̀rẹ̀ sí ń rí ọ fún rere. Wọ́n á wà máa rí, wọ́n máa rí ọ bí àrà. Ó lára àánú tó yẹ kó o bí, o ti lóyún àrà tipẹ́, ó tọdún 3, ọdún 4, ọdún 5, ó rí bí. Ogun ni o. Àndẹ́ ogun ìdílé ẹnì kọ̀ọ̀kan wa, ó ní NAFDAC number wọ́n ń lò, wọ́n fi ń wọ ẹnì kọ̀ọ̀kan rí. Gbogbo nọ́mbà tó ń lò lórí rẹ, Ọlọ́run ó parẹ́ lórúkọ Jésù. Gbogbo bí ogun ti ń jà wá, Ọlọ́run ló ń fẹ́ bu òró ìtura sí.
Ọlọ́run lòun fẹ́ gbà wá lọ́wọ́ ogun, òun fẹ́ fi àánú dábìrì àlàyé wa. Wọ́n sì nígbàkigbà tí ogun bá ń jẹ nìkan, ẹni ọmọ pé ogun tí ń jà mí ìṣe lásán, ó lọ́wọ́ àwọn ẹ̀ka èèyàn nú, ó lọ́wọ́ àwọn ẹni bínú. Nígbà tó ogun bá dẹ̀ ń jà wá, ká mọ̀ rò pé Ọlọ́run ní fogun jà wá o, èṣù ni o. Ohun tó lọ ń ṣe dáadáa ni kò ba nǹkan jẹ́, ìdánwò lé wa o. Èṣù náà ni wọ́n mú ìdánwò wá. Gbogbo ìdánwò láyé wa tó ti dogun, Olúwa ó parẹ́.
Àmín Jésù.
Ogun ayé wa yìí, ogun oríṣiríṣi ló wà nú ayé ènìyàn. Ṣùgbọ́n gbogbo rẹ̀ bó ṣe pọ̀ tó, á gba àdúrà àkọ́kọ́ wọ Ọlọ́run kó gbà mú. Gbogbo ibi tí ogun dúró sí, ó ti ní wá lára kọ́lọ́run bá wí lórí ayé wa. Ogun ìrìn àjò ńkọ́, ó ti rìnrìn àjò, ò lálùyọ, ò dókè, ò gòkè, ó wà lójú kan. Ó tún sọ pé ah, wà Nàìjíríà gan pè mí, ogun ni o. Because àwọn tó wà Nàìjíríà gan fẹ́ wá sínú ìbò wọn ráàyè wá. Wọ́n tó tún wà bẹ́ẹ̀ náà wọ́n tún yọ ẹ́ lẹ́nu. Gbogbo ogun tó fi ń jà ọ́, tó fi ń jọ̀rìn àjò tó wà yẹn, Olúwa parẹ́ lórúkọ Jésù. Aṣẹ́gun ni ọ́, sọ̀pá aṣẹ́gun ni mí. Ó ṣẹ́gun ilé, ó ṣẹ́gun ọ̀tá, ó ṣẹ́gun núdílé, ó ṣẹ́gun núdílé ìyàwó ẹ̀. Gbogbo ẹni tó gún jáde ilé ìyàwó tí ń já ìgbéyàwó yín, Ọlọ́run ó gbà yín o. Gbogbo ẹni tó gún já sẹ́yìn, Ọlọ́run ó gbà yín. Ẹ dá ṣẹ́gun o. Gbogbo ẹni tó gún já ìjáde àtiwọlé yín, Ọlọ́run ó gbà yín. Gbogbo ẹni tó gún bá nájà, Ọlọ́run ó yọ inú ogun o. Gbogbo bí ogun ti dúró sí dè fún yòókù tọ́dún yóò parí, Ọlọ́run ó bàjẹ́. Àmì ogun láyé ara yín, ẹ̀jẹ̀ Jésù ó fọ̀ dànù. Tó tán bá fàmì ogun sáré èèyàn, yóò mọ rìn kiri ni. Kò ní rí nǹkan kan mú bọ̀. Wọ́n mọ fàánú wa, àánú ò ní rí. Àmì ogun ni o. Àmì ẹ̀dẹ̀ rí, agbára ẹ̀jẹ̀ Jésù ló lè fọ̀ dànù. Ogun ìdílé máa ń fi àmì sí ni lára. Àmì mọ́ ṣe rí, àmì mọ́ làlùyọ, àmì àníjó débẹ̀. Àmì ní sèwọ̀ nìkan ni. Òkùnkùn wà súnú ayé ẹni yẹn. Òkùnkùn tó sún yẹn, ìmọ́lẹ̀ wà nítàn, gbogbo wà dàrú papọ̀. Ẹni yẹn wà rò pé nìkan lógun ń bá jà. Irọ́, ìwọ nìkan kọ́. Àmì ogun náà fi sí ọ lára. Ó dà ṣẹ́gun lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń fogún jo lórí yín, Ọlọ́run ó bà ṣẹ́ wọn jẹ́. Wọ́n sọ àwọn aláàánú wà fún, olóore wà fún. Àwọn kan náà ń fogún jà wọn. Àwọn kan náà ń fogún jẹ ẹni tó yẹ kó ràn lọ, ẹni tó yẹ kó yọ̀ lẹ́nu. Àwọn kan náà ń fogún jà wọn. Àwọn kan náà ń fogún ja ẹni tó yẹ tó lọ rán sí ọ. Ẹ́ bóyá ogun àìsàn náà fi ń jà, bóyá ogun àìní ni, bóyá ogun ojú kan ni, bóyá ogun ó máa ṣe òní rí mú ni. Ogun tó fi ń jọ orúkọ tó rí ọmọ jẹ́, Ọlọ́run ó parun. Tó bá fẹ́ bọ́ lọ́wọ́ ogun, tó bá fẹ́ da ṣẹ́gun, báwo ló fẹ́ ṣe? Iṣẹ́ àkọ́kọ́, kọ́kọ́ dá ẹni tó lè ṣẹ́gun mọ̀, kọ́kọ́ dá Jésù mọ̀. Mọ Jésù fún rẹ̀, ló wá sínú ayé wa kú fún wa. Dá mọ̀, mọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀, mọ̀ nípa iṣẹ́ àwọn tó ṣe, mọ̀ nípa pé kò lè fi ọ́ lẹ̀. Ó dá Jésù mọ̀ tó bá fẹ́ da ṣẹ́gun. Kejì, máa mu ẹ̀jẹ̀ Jésù ní ojoojúmọ́. Olúwa, ẹ̀jẹ̀ rẹ bò mí, mo fẹ́ mu ẹ̀jẹ̀ rẹ. Gbé ẹ̀jẹ̀ rẹ sí mi lẹ́nu. Kẹta, máa ronú ikú orígi àgbélébùú ló parí. Gbogbo nǹkan bí oró bí oró tó fi ń bọ́jà bí ogun yóò parí lórúkọ Jésù. Ṣé àìsàn ni, ṣé ìpọ́njú ni, ló sì ni, ogun ojú kan ni, gbogbo ogun burúkú yóò parí lórúkọ Jésù. Ọlọ́run tí máa ń ṣe ìdánimọ̀ ìyanu fún ni yóò ṣe ìdánimọ̀ ìyanu fún ni. Gbogbo ẹ̀yin tó ń fogun jọmọ yín, ogun ọ̀tàn lórúkọ Jésù. Ẹ̀yin tó ń fogun jalè yín, tó ń fogun jaṣẹ́ yín, tó ń fogun já jáde àti wọlé, ogun ọ̀tàn. Bó ṣe ń wo program, máa share rẹ̀ fáwọn èèyàn, máa subscribe, máa tẹ love, máa ṣàmì àdúrà tá à ń ṣe, máa kọ́ ní comment. Gbogbo bí ayọ̀ bá wà, gbogbo bí ire bá wà, yóò wá yín lórúkọ Jésù. Ẹ tún jagun mọ́. Ẹ ti bọ́ lọ́wọ́ ogun o. Ẹ ń bá bọ́ lọ́wọ́ ogun láyé máa ń rí o. Ìgbà tógun bá ń bá ìyá àwọn ẹ̀rí yẹn o. Ìgbà tógun bá tán, gbogbo ayé ọmọ rí ni. Gbogbo àwọn èèyàn ọmọ wá wa, gbogbo èèyàn wà sọ̀rọ̀ àwọn di fámìlì rẹ̀. Orúkọ ogun ti tán. Ogun ọ̀dẹ̀ tán láyé lórúkọ Jésù. Gbogbo bí ogun dè mọ́, Ọlọ́run ó tú yín sílẹ̀. Gbogbo bí ogun fi ń pamọ́ sí, Ọlọ́run ó gbà yín. Ẹ di aṣẹ́gun. Ẹ di aṣẹ́gun. Gbogbo ọjọ́ Tuesday, ẹ máa gbàdúrà. Olúwa gbà mí. Ṣẹ́gun fún mi. Ọjọ́ méje, Tuesday méje. Ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi. Wọ́n gbà lójoojúmọ́. Olúwa ó ṣẹ́gun fún yín. Ẹ lẹ́rìí. Ojú òní tì. Ọkàn yín ó balẹ̀. Sọ pé aṣẹ́gun ni mí.
Aṣẹ́gun ni mí.
Sọ pé mo ti borí ogun.
Mo ti borí ogun.
Sọ pé mo ti tẹrí ogun bá.
Mo ti tẹrí ogun bá.
Sọ pé mo ti rógo lò.
Mo ti rógo lò.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín.